Olúwatósìn Tolúlọpẹ́, Aya Ọlágòkè Olúwasanmí Àlàdé Ọládìméjì. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ìgbéyàwó fún àwọn obìnrin tí wọ́n ń bọ̀ lọ́nà àti àwọn tí wọ́n ti wà ní ibẹ̀. So kí là ń pè ní ìgbéyàwó? Ìgbéyàwó, bí mo ṣe fẹ́ gbé kalẹ̀ pé kéèyàn fi bí sacrifice, kéèyàn ṣe ìrúbọ àbí ẹ sacrifice rather fún ọkọ ẹ̀ pé nǹkan yìí o tí mo ti fẹ́ ṣe ìgbéyàwó ẹ̀, nǹkan oríṣiríṣi you have to sacrifice ṣá. Ní kúkúrú, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe fún ọkọ ẹ̀, o ti mọ̀ wípé sacrifice ni, because ìgbéyàwó ń ṣe nǹkan tí èèyàn lè sọ pé bóyá ó rọrùn náà báyẹn bí kò ṣe oore ọ̀fẹ́ Ọlọ́run. So nínú Bíbélì, Bíbélì fi yé wa wípé ọkọ àti ìyàwó wọ́n di ẹyọ kan, wọ́n sọra wọn di ìṣọ̀kan. Gbogbo nǹkan tí wọ́n bá máa máa ṣe ní àṣepapọ̀ á jẹ́ ẹyọ kan. So mo tẹ̀síwájú ní advantages in marriage, ìwúlò ìgbéyàwó. Ìwúlò ìgbéyàwó ó pọ̀ tí Ọlọ́run bá tó bá ti bá wa dá sí i, torí kì í ṣe mímọ̀ ṣe wa bí kò ṣe oore ọ̀fẹ́ Ọlọ́run. So kí ni advantages tó wà nínú ìgbéyàwó? Ká bímọ, kí ọkàn wa balẹ̀, ká kọ́lé, káwa náà ṣe ohun gidi tí àwọn tó ti wà níbẹ̀ táwọn náà ń ṣe. So torí pé àwa náà ti di òbí, àwa náà bẹ̀rẹ̀ sí ní take responsibility lórí àwọn ọmọ. Kò sí pé ìyá ló ń tọ́jú mi, ló ń fún mi lóúnjẹ. Àwa náà ti di ìyá tá à ń tọ́jú àwọn ọmọ wa. Ojúṣe wa náà ká máa ṣe lóòrèkóòrè fún ọkọ, ká má ṣe fi kan fi pa ìkan lára. Yeah. Pẹ́pẹ́, a fẹ́ sọ̀rọ̀ nípa pẹ́pẹ́ fúrú sí ìyàwó sí ọkọ. Bó ṣe yẹ kí àwọn obìnrin ká máa ṣe pẹ́pẹ́ fúrú sí ọkọ wa. Ní àárọ̀ tí ọkọ wa bá ń lọ síbi iṣẹ́, iṣẹ́ wọn, wọ́n máa ń sábà base lórí time, wọn kì í fi time falẹ̀. Tí ọkọ wa bá ń lọ sí ibi iṣẹ́, kí wọ́n tó jí, àwọn ẹ̀tọ́ obìnrin ni kó ti jí, kó ti ṣe ojúṣe, kó ti bomi sí bedroom, kó ti dáná, kó ti prepare oúnjẹ tí ọkọ ẹ̀ máa jẹ. For example, ẹ wò bá ṣe ń ṣètọ́jú àwọn ọmọ wa, tá à ń take time láti attend sí àwọn ọmọ wa àti arrange school uniform wọn, báàgì wọn, lunch bag wọn, everything tí wọ́n bá fẹ́. Bẹ́ẹ̀ náà ló yẹ ká ṣe máa ṣe sí ọkọ wa. Kò yẹ ká fi ìfẹ́ títí ọmọ wa ká fi affect títí ọkọ wa. So oúnjẹ ọkọ wa náà ní tó bá máa jẹ, ká ti gbé sórí dining. Ní tí wọ́n bá tún máa jẹ along tí wọ́n bá tún wà lẹ́nu iṣẹ́, ká bá wọn prepare, ká máa ṣe pẹ́pẹ́ fúrú sí ìwọ̀n. Á rí i pé nígbà tá a bá ń tẹ̀síwájú tá à ń ṣe bẹ́yẹn sí ọkọ wa, kò ní sí time fún láti máa ra àrà jẹ ní ìta àbí wọ́n bá ń gbé oúnjẹ wá, ọkàn ẹ̀ á balẹ̀. Ẹ jẹ́ ká máa ṣe ìtọ́jú ọkọ wa. Tí ọkọ wa náà bá tún dé lẹ́nu iṣẹ́, tó bá wà lẹ́nu iṣẹ́ gan, tí ìwọ ìyàwó náà tó lọ síbi iṣẹ́, ojúṣe ẹni láti mú fóònù. "Hello, adé orí mi, ṣé o ti débi iṣẹ́? Ṣé o sí kankan?" Á súre fún wọn, á gbàdúrà fún wọn. Along the way táwa náà ń ṣiṣẹ́ tiwa, á máa fi ọkàn bá wọn lọ pé kí Ọlọ́run kó pa wọ́n mọ́. Nígbà tí wọ́n bá dé, ká welcome wọn dáradára. A lè hug wọn, a lè peck wọn. "Ọkọ mi, báwo ni iṣẹ́ o? Kí ló máa jẹ?" Along that period náà, ká ti bu omi sí bathroom, ká ti bu omi síbẹ̀ fún ọkọ mi, wá lọ shower o. Á bá wọn ṣe everything, á fi inú dídùn àti ọ̀yàyà á fi pàdé wọn. Kí là ń ṣe yẹn fún ni wípé kò ní sí ìbànújẹ́ ní ọkàn wọn. Tí ìbànújẹ́ bá tiẹ̀ wà, bá a ṣe ṣe sí wọn sí, inú wọn máa dùn, á jẹ́ kí ọkàn wọn balẹ̀. Ká máa ṣe pẹ́pẹ́ fúrú sí ọkọ wa. A wà lórí advantages tó wà nínú ìgbéyàwó. Advantages tó wà nínú ìgbéyàwó pọ̀, ṣùgbọ́n ní ṣókí, advantages wo là ń rí nínú ìgbéyàwó? Ọmọ, ìtẹ̀síwájú, kí ayé èèyàn tẹ̀sí iwájú. So bí tún kí ni a tún lè sọ pé èèyàn achieve nínú ìgbéyàwó? Advantages rẹ̀ ni wípé kéèyàn support ọkọ èèyàn ní a lot of ways. Oríṣiríṣi ọ̀nà èèyàn lè fi gbà láti support ọkọ èèyàn. Ká má jẹ́ kí everything ká gbé lé ọkọ wa ní orí. Ojúṣe wa ni ká jọ sowọ́pọ̀, ká jọ ran ara wa lọ́wọ́. So ní ṣókí, a lè fi àdúrà fi ràn wọ́n ní ọwọ́. Àdúrà náà ní ọ̀pá Kristẹni. Ká fi àdúrà ká máa fi ran ọkọ.
Wa ní ọwọ́ lóòrèkóòrè. Tá a bá rí pé ọkọ wa dáwọ́ lé nǹkan, ìwọ̀nba táwa náà bá ní, ó lè jẹ́ owó, ká bá wọn support wọn, ká jọ ṣe, inú wọn máa dùn. Kò ní jẹ́ àwọn nìkan náà nìkan ni wọ́n ń ṣe kí ni náà ń dá ṣe gbogbo ẹ̀. Ká máa fi àdúrà ràn wọ́n ní ọwọ́. Yeah, a tún tẹ̀síwájú nípa encouragement sí ìyàwó sí ọkọ. Ọkọ kó encourage ìyàwó ẹ̀, kí ìyàwó kó encourage ọkọ ẹ̀. Mostly àwọn obìnrin, a níṣẹ́ púpọ̀ púpọ̀ láti ṣe láti máa encourage àwọn ọkọ wa kán má máa dá ronú. Ẹ jẹ́ ká máa dá sí wọn. Ojúṣe wa ni sí wọn bí ìyá, ká máa encourage wọn. Then tí ọkọ wa bá ra nǹkan fún wa, tí nǹkan yẹn bá jẹ́ bóyá ₦5, ẹ jẹ́ kí inú wa kó dùn sí i, ká fi inú dídùn ká fi gbà á wọlé. Nǹkan yẹn ó lè tẹ́ ẹ lọ́rùn, ó lè má tẹ́ ẹ lọ́rùn. Ẹ̀tọ́ ẹni ní moment yẹn láti appreciate wọn. Wàá hug wọn, wàá kúnlẹ̀, wàá ṣàdúrà fún wọn wípé ẹ tura ẹ̀ tó jù báyìí lọ fún wa, so inú wọn máa dùn. Now, títí ọkùnrin, tí ìyàwó ẹ bá wà nínú ilé, ẹ jẹ́ ká jọ máa encourage ìyàwó yín. Ẹ má dá iṣẹ́ dá ìyàwó yín nìkan, torí pé a kì í ṣe ẹrú. Ìgbà tó máa so wá papọ̀, wọ́n sọ wípé olùrànlọ́wọ́ ni àjọ jẹ́. So ẹ jẹ́ ká jọ máa mú ọ̀rọ̀ yẹn lò. Àtìgbà tán ti so wá pọ̀ báyìí ní ọkọ mi, lẹ́yìn lọ́jọ́ tó ti so pọ̀ mọ́ ìyàwó ẹ̀ bá olùrànlọ́wọ́ yẹn, ó ti mú, ó ti gbàgbé, ó ti bury ẹ̀. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tá a bá wà nínú ilé, tí ìyàwó bá ń ṣiṣẹ́ kan lọ́wọ́ ní kitchen, bóyá ọmọ ti wọ̀ ní àárín tí ọmọ ń ké, ojúṣe ọkọ náà ni pé kí wọ́n ràn wá lọ́wọ́, kó bá wa pet ọmọ yẹn, because kò easy ká jọ máa ran ara wa ní ọwọ́. Inú ìyẹn gan ni inú Ọlọ́run dùn sí, ìyẹn gan ni Ọlọ́run nífẹ̀ẹ́ sí, ká má máa dá iṣẹ́ dá ìyàwó wa nìkan. Even though gan bó ṣe iṣẹ́ wọn, ìwọ̀nba iṣẹ́ nínú ilé, bó ṣe ìgbà táwọn ọmọ bá ń lọ sí school, kí ọkọ náà bá ní ààyè tí wọ́n bá lọ síbi kankan gbà yẹn, wọ́n lè ràn wá lọ́wọ́ láti kó àwọn ọmọ yẹn dé school. Iṣẹ́ ìyàwó yẹn náà á ṣe kí ni, á reduce, kò ní sí more stress lórí ìyàwó. Ẹ jẹ́ ká jọ máa ranra wa ní ọwọ́, pẹ́pẹ́ fúrú sí ìyàwó sí ọkọ. Ẹ̀yin obìnrin àsìkò, ẹ máa tọ́jú ọkọ yín. Ẹ̀yin ọkùnrin àsìkò, ẹ máa tọ́jú aya yín bó ṣe yẹ kí ìyàwó kó máa ṣe sí ọkọ rẹ̀. Ní àárọ̀ tí a bá jí, ojúṣe wa ni ká kúnlẹ̀, ká fi orókún wa méjèèjì ká fi kúnlẹ̀, ká kí wọn, oríkì wọn, ká kà á sí wọn fún wọn. Adé orí mi o, báyìí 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 o, kéèyàn súre fún wọn, kó gba àdúrà fún wọn. Tá a bá dẹ̀ rò síwájú, nígbà tí wọ́n so wá pọ̀ tá a ṣe ìgbéyàwó, wọ́n sọ fún wa pé ká máa fi orókún wa méjèèjì ká máa fi kúnlẹ̀ fún wọn, ṣùgbọ́n a kì í mú ṣe lẹ́yìn ọjọ́ yẹn nìkan ló ti tán. Tá a bá dẹ̀ wo àwọn ìyá wa yẹn náà, bí wọ́n ṣe máa ń ṣe náà fún àwọn bàbá wọn nìyẹn. Tí a bá kúnlẹ̀ fún ìyá wa, tá a kúnlẹ̀ fún bàbá wa, bó ṣe yẹ ká ṣe máa kúnlẹ̀ ká máa yé ọkọ wa náà sí nìyẹn ní òrèkóòrè. A bá ń tẹ̀síwájú, ẹ rí i pé nǹkan báyìí máa ń jẹ́ kí ìgbéyàwó kó tẹ̀ sí iwájú, inú wọn máa ń dùn. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni àwọn ọkùnrin àsìkò yìí náà, kí àwọn náà kán máa ṣe ojúṣe wọn, èyí tí wọ́n ń pè ní responsibility, léyìí tó máa ń jẹ́ kí inú ìyàwó dùn sí ọkọ rẹ̀, kí tí ọkọ kó máa yẹ́ ìyàwó ẹ̀ sí, kó máa múnú ẹ̀ dùn lóòrèkóòrè. Tí ọkọ bá ti rí pé mood ìyàwó ẹ̀ ó change, kí ọkọ yẹn kó fà á mọ́ra, kó pet ẹ̀, kó múnú rẹ̀ dùn. Kì í ṣe àwọn ọmọdé nìkan ló yẹ ká máa bá ṣeré. Ẹ má jẹ́ kí ẹ sọ ìyàwó yín di ìta máa máa nà, kì í ṣe nǹkan tó dáa rárá. Ká mú ìyàwó ọkùnrin, ẹ mú ìyàwó yín mọ́ra, ẹ jẹ́ kí inú ẹ̀ dùn, kẹ́ jọ ṣeré pọ̀, kí ìdùnnú kó jọ ti ọkàn wa, kó jọ ti inú wa jáde. Yeah. A tún bọ́ sí orí purpose ìgbéyàwó. Purpose ìgbéyàwó ni sùúrù. Ìyàwó gbọ́dọ̀ máa ní sùúrù lọ́pọ̀lọpọ̀. Ẹ rí bí ọ̀rọ̀ àwọn àgbà tán bá wo obìnrin míì báyìí, bóyá tán rí bí obìnrin yẹn ṣe ṣe sí àwọn ìyá wa, wọ́n máa gbọ́ tán máa sọ fún ìyàwó yẹn, a máa gbọ́, "Ó ní sùúrù, sùúrù rẹ ò tó, sùúrù rẹ ò tó." Àwọn náà mọ tí wọ́n rí tí wọ́n fi ń sọ bẹ́ẹ̀ fún àwọn obìnrin ìsìn pé ká máa ní sùúrù, because táwọn ò bá ní sùúrù, àwọn ìyá wa tí wọ́n bá ní sùúrù ní ọ̀pọ̀lọpọ̀, kọ́ mu omi sùúrù, wọn ò lè débi tí wọ́n dé yẹn. Bẹ́ẹ̀ dẹ̀ ni tí ọkọ wa bá wà nínú ilé, tá a bá rí i pé wọ́n ń bínú ní ọwọ́, ojúṣe ìyàwó ni pé kó ní sùúrù, Kó fi sùúrù, kó fi sùúrù, kó fi tẹ́ ọkọ yẹn ní ọrùn. Kì í ṣe nígbà tí ọkọ yẹn bá ń bínú lọ́wọ́ sí lòun náà máa máa dá ọkọ yẹn náà lóhùn. Ẹ rí i pé ilé bẹ́ẹ̀ kò lè tòrò rárá rárá. Ẹ rí i pé nígbà tí wọ́n bá jọ tí tọ́jọ́ ń fúnra wọn lésì ọ̀rọ̀, tí ọkọ ń sọ̀rọ̀, tí ìyàwó ń sọ̀rọ̀, ó lè èṣù lè bá wọn lọ́wọ́ sí i, wọ́n bẹ̀rẹ̀ sí ní lura wọn. Ṣùgbọ́n tí ọkọ bá ń bínú, tíyàwó fi sùúrù sí i, ẹ rí i pé àlàáfíà ó máa jọba. Nígbà tí ọkọ yẹn bá ní sùúrù, tí ara ẹ̀ bá balẹ̀, tí ìbínú yẹn kúrò ní ara rẹ̀ tán, ìyàwó yẹn á wá gbé súnmọ́ ọkọ rẹ̀, á lọ bá a, á pè é, "Adé orí mi, lágbájá báyìí báyìí, nǹkan tẹ́ dẹ̀ ń bínú sílẹ̀ kan yẹn kò dẹ̀ wá tó, kò tó pé ẹ bínú tó bá yẹn o." Á jọ sọ̀rọ̀, á fi ọ̀rọ̀ ìtùnú, ọ̀rọ̀ dúndùn, ọ̀rọ̀ pẹ̀lẹ́, á fi tu ọkọ ẹ̀ nínú. Ẹ rí i pé tí ìyàwó bá ń ṣe báyẹn sí ọkọ, inú ilé yẹn á máa tòrò, kò ní sí pé third party ń wá láti ìta, wọ́n á bá wọn làjà, máa gbọ́ ariwo. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni bákan náà ló bá ọkọ wa náà wí. Tí ìyàwó náà bá ń bínú, kì í ṣe ọkọ nìkan ló máa ń bínú, ìyàwó náà máa ń bínú nígbà míì. Tí ìyàwó ẹ bá ń bínú, wàá pe ìyàwó ẹ, "Kí ló mú ẹ tó ń bínú? Ìyàwó mi, my dear." Oríṣiríṣi orúkọ la máa fi ń pera wa. Àwọn obìnrin nísìnyí tá a ṣẹ̀ṣẹ̀ wá nílé ọkọ, honey, sweetheart, sugar mi, irú nǹkan báyẹn báyẹn. Ẹ pé ìyàwó yín, "Kí ló mú ẹ tó ń bínú? Ó dà, má bínú." Tó bá jẹ́ pé iṣẹ́ tó ń ṣe lọ́wọ́ nínú ilé yẹn ó ti bọ́ sí ìkanra fún un, ẹ̀yin ọkùnrin náà, ẹ jẹ́ ká máa tu ìyàwó wa nínú. "Ìyàwó mi, iṣẹ́ tó ń ṣe látàárọ̀ ó ti tó, ó yá, jẹ́ kí n bẹ́ẹ̀ ṣe lè, jẹ́ kí èmi náà bẹ́ẹ̀ ṣe lè, ó yá, wá lọ rest." Tí ọkọ àti ìyàwó bá jọ ń fi ìfẹ́ bára wọn lò nínú ilé, ẹ rí i pé ìgbéyàwó bẹ́ẹ̀ á máa tòrò. Àwọn ọmọ inú ilé yẹn náà tí wọ́n bí tán wà nínú ilé yẹn náà, inú wọn á máa dùn torí pé wọn ò rí ìyá àti bàbá wọn kó máa nara wọn, wọn ò rí ìyá àti bàbá wọn kó máa búra wọn. Àwọn ọmọ yẹn náà, àwọn ọmọ wa dáwọ́ kí wọ́n ṣe rí kéékèèké yẹn, ẹ̀kọ́ náà ń kọ́ lára wa. Wọ́n máa máa fi àwọn ìwà tí à ń hù, wọ́n á máa fi sí orí. Tẹ bá rí ìgbéyàwó míì tí ọkọ mú ìyàwó tó nà án, ẹ rí i pé lọ́jọ́ kan àwọn ọmọ yẹn náà wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa ṣe kíni, wọ́n á máa nara wọn. Bóyá wọ́n dé school, á máa wò pé, "Ah, daddy mi máa ṣe báyìí, wọ́n máa ń na mummy mi, wọ́n máa ń ṣe báyìí." Àwọn náà máa gbìyànjú. Ṣùgbọ́n tí a bá rí ilé tí àlàáfíà wà ńbẹ̀, tí ìyàwó ní sùúrù ní ọ̀pọ̀lọpọ̀, tí ò sí ìjà, tí ò sí pé wọ́n ń búra wọn, tẹ bá wo àwọn ọmọ tó jáde nínú ilé náà, ẹ rí i pé kò ní sí negative words lẹ́nu àwọn ọmọ yẹn, inú wọn á máa dùn. So fún ìdí èyí, ẹ jẹ́ kí àwọn obìnrin àsìkò ká máa ní sùúrù lọ́pọ̀lọpọ̀. Mi ni Mrs. Ọládìméjì Olúwatósìn Tolúlọpẹ́ Esther, aya Ọlágòkè Olúwasanmí Àlàdé Ọládìméjì. A dúpẹ́ fún Ọlọ́run fún wákàtí ọ̀wọ̀ tọ́lọ́run fún wa, tá a bẹ̀rẹ̀ láyọ̀, tá a dẹ̀ parí ẹ̀ ní ayọ̀. So mo fi àsìkò yìí fi ń gbàdúrà wípé àwọn obìnrin àsìkò tí a ti wà nínú ìgbéyàwó àtàwọn tí wọ́n ń bọ̀ ní ọ̀nà, Ọlọ́run Elédùmarè á máa bá wa tò ilé wa. Ọgbọ́n, ìmọ̀ àti òye tá a fi máa bá ọkọ wa lò, Ọlọ́run máa fi fún wa o. Á tún máa pàdé láyọ̀.
Kindly subscribe to our YouTube channel, Capable TV. Subscribe to our YouTube channel, like, comment, and click the bell. At Capable TV, we make our customer happy.